Dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ̀yin ọkùnrin míì, kí ló dé tẹ máa ń lara ìyàwó yín náà? Kí ló dé tí insecurity máa ń dà yín láàmú? Kò ń ṣe gbogbo ọkùnrin o. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé igi lẹ́yìn ọgbà ni wọ́n. Bí wọn ò ní ibi tẹ́ máa ti mọ àwọn ọkùnrin tí ìlara ti ba ìgbésí ayé wọn jẹ́, máa sọ fún yín lénìí. Ẹni ọkùnrin tẹ́ ẹ bá ti rí tí ìyàwó ẹ̀ ń grow, tí ọwọ́ ìyàwó ẹ̀ tó ẹnu, tí ìyàwó ẹ̀ bá gbà mu tó bẹ́gbẹ́ mu, ṣùgbọ́n tóun ń dọ̀tí, tí ò rí bá ti ṣe, tí ọkùnrin yẹn ò rí bá ti ṣe, tí ọkùnrin yẹn tẹ́ pé igbe kòsíkòsí ló máa ń sọ, tí ọkùnrin yẹn ò bẹ́gbẹ́ mu, tí ò bá gbà mu, tí tọ́rọ̀ ò bá sísì lọ́wọ́ ẹ̀, tí ìyàwó ẹ̀ dẹ̀ ń grow, ẹ mọ̀ pé irú ọkùnrin yẹn onílara ni. Ẹ mọ̀ pé irú ọkùnrin yẹn oníbàjẹ́ èèyàn ni. Ẹ mọ̀ pé irú ọkùnrin yẹn evil ni. Ẹ mọ̀ pé irú ọkùnrin yẹn ẹni tó jẹ́ wípé insecurity ń dà láàmú ni. Nítorí pé tí ìyàwó ẹ bá ń gòkè, tó ń grow, tó ń support ẹ, tí wò tiẹ̀ ní tó grow tó ìyàwó ẹ, ṣùgbọ́n tó ń support ìyàwó ẹ, ṣùgbọ́n tó ń great ìyàwó, tó tí ò ń support ìyàwó ẹ, tó dẹ̀ wà lẹ́yìn ìyàwó ẹ, tó dúró ti gbángbám, ìyàwó náà ò ní fi ẹ́ sílẹ̀. Torí ojú ti ara lé mi, ojú òtì mi, gbogbo wa lójújọ tì. But ìyàwó tó bá ń tì lẹ́yìn torí pé success òun success ẹni, bó tiẹ̀ jẹ́ pé ò ní, kò ní fẹ́ jẹ́ kó dọ̀tí, á fẹ́ máa carry her along. But ìyàwó tó bá ti mọ̀ wípé òun lára òun, ìyàwó tó bá ti mọ̀ wípé ìdùn success òun ìbànújẹ́ ni fún ẹ, ìyàwó tó bá ti mọ̀ wípé o insecurity ń dẹ̀ láàmú, á máa wù ẹ́ bí evil ni, á máa sá fún ẹ. Àwọn àǹfààní tó yẹ kó o jẹ nínú pé ìyàwó ẹ lọ́lá, o ò ní lè jẹ, torí pé ìyàwó yẹn ò ní ní ọkọ ẹ ò ní balẹ̀ pẹ̀lú ẹ. Á máa yẹra fún ẹ, á máa sá fún ẹ, kò ní finú wọ̀n ẹ. Tẹ bá ti rí ọkùnrin tó ń rùn pa, tó ń dọ̀tí, tí ò rí bá ti ṣe, tí ò rọ́nà gbégbà, tí ọwọ́ ẹ̀ ò tẹnu, tíyàwó ẹ̀ dẹ̀ grow, tíyàwó ẹ̀ dẹ̀ ní lọ́wọ́, ẹ ti mọ̀ pé onínú burúkú ni, onílara ọkùnrin ni. Nítorí pé onílara ọkùnrin, tí ìyàwó bá ti mọ̀, ìyàwó á sá fún. But ẹ mọ̀ pé ẹni tí ìyàwó ẹ̀ ń grow, tó tì lẹ́yìn, tó ń bá dá sí, tó ń fún lọ́gbọ́n àtìmọ́ tiẹ̀, ẹ rí pé ìyàwó yẹn á máa carry along, kò ní fẹ́ kó sọ pé òun mọ́ ọkọ òun dọ̀tí. But ìwọ tí ìyàwó bá ti rí pé èlèṣù ní ẹ́, ipe ṣe ló ń lara òun, ṣe ló ń gbógun ti òun, ó máa sá fún ẹ, á máa wù ẹ́ bí evil, á máa wù ẹ́ bí enemy, á máa wù ẹ́ bí ẹni tí òun ò lè faratì. Àwọn nǹkan tó yẹ kó mọ̀ nípa ẹ̀, kò ní jẹ́ kó mọ̀. Àwọn ìrìn tó yẹ kó rìn nípa ẹ̀, kò ní jẹ́ kó rìn. Á prefer láti máa sọ̀rọ̀ ẹ̀ fún àwọn family ẹ̀ àti àwọn èèyàn ẹ̀ àti àwọn ọ̀rẹ́ ẹ̀ ju kó sọ fún ẹ lọ, torí á ti wò pé ọ̀tá òun ló jẹ́, ìdúró ọ̀tá òun ló dúró sí. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń nara yìí, àfi ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀kẹ̀rẹ́ lẹ́ẹ̀kí ń rí jájẹ. Kò sí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá rí jájẹ, ọkùnrin tó bá ní iṣẹ́ tó tọ̀ṣẹ́ tó tọ́yà, ọkùnrin tó bá nílò owó lọ́wọ́ kì í lára ìyàwó ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń lára ìyàwó yín, ẹ̀ òṣì bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ni. Òṣì rùn lára yín, ẹ̀ máa ìdọ̀tí rùn lára yín. Kì í ṣe pé bóyá ìdọ̀tí wíwẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń lára yìí, owó yóò tó ẹnu, ẹ kàn ń fìyà jẹra yín lásán, ẹ táṣẹ lé yín pa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń lára yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí insecurity ń dà láàmú yìí, bùkátà kan ò lè bá yín lójijì kẹ́ ẹ rọ́wọ́ yọ. Bí ọwọ́ yín, bí ẹgbẹ́ yín bá ń yọwọ́, ẹ̀yin máa ń fọwọ́ nura ni. Ẹ dẹ̀ rí ẹgbẹ́ yín ọkùnrin míì tí ìyàwó ẹ ní lọ́wọ́, ṣùgbọ́n tó mọ̀ ìyàwó ẹ handle, tó ń tẹ̀ tìyàwó ẹ lẹ́yìn, ìyàwó ẹ á dẹ̀ máa gbé. Ẹ ní mọ̀ pé ṣàwáwù ní, ẹ máa rò pé ọkùnrin yẹn lọ́wọ́lọ́wọ́ ni. Ẹ ní mọ̀ pé ìwà ló ní tó fi ń rójú rere ìyàwó ẹ. Ẹ ní mọ̀ pé support tó fún ìyàwó ẹ ló fi ń rí ojú rere ìyàwó ẹ. Ẹ dẹ̀ rò bóyá kó lówó, kò lówó, ìyàwó ẹ ló fi ń mí. Bọ̀ nítorí orí inú burúkú tẹ̀yìn ní, inú burúkú, inú òṣì tẹ́ ẹ bá ń lé, tẹ́ ẹ wá gbé lọ láti lọ lò fún ìyàwó yín, tó jẹ́ pé èèyàn kì í ṣe nǹkan rere lójú yín, ẹ máa fi yẹn lẹ máa fi ẹ ní grow. Kò sí ọkùnrin tó ń lara tó ń grow, torí ìyàwó tó ń lara yẹn á máa sá fún ẹ bí èṣù ni. Àwọn nǹkan tó yẹ kó mọ, àwọn orí ọ̀fẹ́ tó yẹ kó rí, ò ní rí, á máa sá fún ẹni. Ṣùgbọ́n ìyàwó tó bá fún ní support bó ṣe ń grow, ó ti mọ̀ pé tó o bá dọ̀tí, òun lòún dọ̀tí.
Tó o bá mọ̀ òun lòun mọ́, tójú bá tiẹ̀ ojú ti òun bọ́. Ìyàwó tó ń lára, tó dẹ̀ rí pé ṣe ló dúró bí eléṣù fóun, owó ìwọ ló fi ń ṣera ẹ̀, torí wàá máa dọ̀tí ni, ìyàwó yẹn dẹ̀ máa mọ́ sí o dẹ̀ ní mọ̀ a lot of things nípa ẹ̀. Ẹ lọ jáwọ́, ẹ lọ yíwà padà. Ẹ̀yin ọkùnrin oní insecurity, ẹ lọ yíwà padà. Pàápàá ọkùnrin tí mo gbé wá lánàá, mi ò dárúkọ ẹ lánàá, ṣùgbọ́n mo máa dárúkọ ẹ lénìí, Adélọ́wọ̀ Adéníyì. Máa dúpẹ́ lọ́wọ́ Mr. Dayo Awódélé, torí nǹkan tí mi ò bá fi ojú ẹ rí, tí mo tiẹ̀ wá gbọ́ pé ò kì í ṣe lecturer, pé non teaching staff ní ẹ ní LAUTECH. Nǹkan tí mi bá fi ojú yín rí, tí ò bá ń ṣe Mr. Dayo Awódélé tó gbà yín lẹ̀ lọ́wọ́ mi, tí authority school yìí ò bá dá sí mi, bá má fi yín lọ́rùn lẹ̀, torí pé máa Dayọ̀ Awódélé iṣẹ́ ṣòótọ́ ni, àti gbogbo àwọn ọ̀rẹ́ yín, ẹbí yín tó kù, gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń sọ lórí platform pé ẹ kí lọ béèrè lọ́wọ́ ọkùnrin. Ṣe rí tí case bá ṣe wá lèèyàn ṣe máa ń da. Ìgbà míì case mi máa wá, mi ní ìkẹ́ni kọ́kọ́ sọ fún mi kí tó mọ̀ pé mo ń láti wádìí kí n túṣu dé sàlẹ̀ kòkò. Ìgbà míì dẹ̀ máa wá, bó bá ṣe wá, máa mọ̀ pé whatever tí ò bá ṣẹlẹ̀ kò yẹ kó tó eléyìí. Irú àwọn case mo máa wá tí mi ní béèrè nìyẹn. And lo and behold, mo jàre, torí nígbà tí wọ́n get back sí mi, táwọn èèyàn get back sí mi, n tí Adélẹ́wọ̀ ń ṣe fún obìnrin yẹn ó burú jáì. Lára àwọn tí insecurity ń dà láàmú, òun ni Adélọ́wọ̀ wà, òun ni Adélọ́wọ̀ Adéníyì wà lára àwọn ọkùnrin tí insecurity ń dà láàmú, lára àwọn ọkùnrin tẹ́ pé wọ́n wà paranoid, wọn ò ní fẹ́ kíyàwó wọn ṣiṣẹ́, wọn ti believe gbogbo ibi tó bá ti ń ṣiṣẹ́ wọn ń do ni. Lára wọn ni Adéníyì Adélọ́wọ̀ wà. Ọlọ́run yọ yín. Ẹ lọ máa dúpẹ́ lọ́wọ́ Mr. Awódélé, Dayọ̀ Awódélé. Ẹ lọ máa dúpẹ́ lọ́wọ́ wọn, torí nǹkan tí mi bá fojú yín rí ní ìkànnì yìí, ẹ lọ máa dúpẹ́ lọ́wọ́ wọn. Kò sí, a mọ̀ pé àwọn obìnrin a lè wà frustrating nígbà míì, but níbi ẹni tó bá nífẹ̀ẹ́ sí, arúnmọ́ òkè rúnmọ́ ẹ̀dẹ́ egun ọmọ làwa jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ àgbà lọ́wọ́ yín. Ẹ̀yin ọkùnrin, ẹ gbúdọ̀ máa run wá dé egun bá a bá ṣẹ̀yìn. Ẹ kò sí ọkùnrin kan tó máa fẹ́ lu ọmọ ẹ̀ kó gbẹ̀jẹ̀ lára ọmọ ẹ̀ tó ti bàlágà. Kí ló dé tẹ máa fẹ́ máa lu ìyàwó yín ní alálùfàyà, ní alálùbẹ́ lórí, ní alálùgbẹ̀jẹ̀ lára ẹ̀? Ọkọ àtìyàwó ń jà, the only thing tó yẹ kẹ́ máa lò fún ìyàwó is reasonable force. Bóyá tó bá block yín pẹ́ lè jáde, ẹ ti lu chair, ẹ ti lu bed níbi tẹ́ ẹ máa nífẹ̀ẹ́ yẹn sí gan. Ẹ tẹ́ bá fẹ́ tì gan pé kẹ́ lè jáde gan, kò ní pé kẹ́ tì kẹ́ wá máa lù, pé kẹ́ fẹ́ tì sí orí chair kẹ́ lè jáde, ẹ make sure pé kò ṣe ibi tí irin wà, tí nǹkan kan wà tó lè bẹ́ lórí. Nǹkan tó ń pè nífẹ̀ẹ́ nìyẹn. Èèyàn gan á mọ̀ wípé mo tì ẹ́ lu chair kí n lè jáde ni, mo tì ẹ́ lu bed kí n lè jáde ni, kò ní pé mo mọ̀ọ́mọ̀ tì ẹ́ kórí ẹ̀ lè bẹ́ nǹkan kan. Ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ sí, èèyàn kì í fẹ́ kó ní dent lára. Kí ẹ lọ jókòó jẹ́. Mi sọ pé ẹ lè jà, ọmọ la jẹ́ sí yín nígbà míì. Ẹ dẹ̀ lè nu ọmọ yín dé egun àfi tẹ́ bá kí ń ṣàbíamọ. Ẹ̀yin ọkùnrin yìí, mo mọ̀ pé àwọn obìnrin a máa ń ṣàṣejù, but ọ̀nà wà tẹ́ fi lè dí pẹ̀lú obìnrin, kì í ṣe pé kẹ́ fún ní mark. Then ṣe rí ẹ̀yin àti ìyá àti bàbá tẹ́ máa ń jà lójú ọmọ yín, there's something tó ń pè ní ADHD. ADHD is attention deficit hyperactivity disorder. Attention deficit hyperactivity disorder. Irú àwọn nǹkan yìí kò ń jẹ́ kí ọmọ wà focused. Irú àwọn nǹkan yìí kò ń jẹ́ kí ọmọ lè make ọmọ máa ń jẹ́ kí ọmọ make careless mistakes ní school ni. Àti kékeré náà ti máa ń diagnose ọmọ fún. Ọmọ tó bá dé abuse, ọmọ tó bá wà ní abusive environment, òun ló máa ń sábà ní. Òun ló máa ń sábà ní. Kíní dẹ̀ máa ń alter behaviour ọmọ ni, tó jẹ́ wípé kò kí ń jẹ́ ọmọ máa ń ní trouble láti máa concentrate. Ọmọ ò ní, ọmọ máa lack focus, ọmọ máa wà constantly, á máa fidget, ọmọ máa wà unable to concentrate, ọmọ máa ní excessive physical movement, ọmọ máa ní excessive talking, a máa sọ̀rọ̀ excessively. Nígbà míì ó lè quiet jù, nígbà míì a máa kàn máa sọ̀rọ̀ without thinking. Attention deficit hyperactivity disorder, tí ọmọ ẹ bá ti ní, Ọlọ́run má jẹ́ pé nǹkan tó máa nurse títí tó máa fi kú ni, á dẹ̀ máa bà ẹ́ nínú jẹ́ nítorí ìwà tí ọmọ yẹn máa wù láwùjọ. Kíní disorder yóò máa alter behaviour ọmọ ni, ó máa ń jẹ́ kó ní trouble in concentrating. Nígbà míì, mo rí ọmọ kan tó lòun ti ní nísìn tí mo sì máa gbé wá. Nígbà míì tí ọ̀nà tí ọmọ bá fẹ́ sọdá títì, tó bá on báyìí, kàkà kó sá kúrò títí, ó lè sá padà sí títì níbi tí wọ́n máa fi jẹ́ dé.
Níbi tó máa ní shock dé, attention deficit hyperactivity disorder. Àwọn ọmọ tó bá wà nínú abusive marriage, àwọn ọmọ tẹ́ bá ti ń bú ìyá wọn lójú wọn, tẹ́ ń bú bàbá wọn lójú wọn, tó rí pé kò sí peace, àwọn náà máa ń sábà ní. Ó dẹ̀ máa affect àwọn náà títí tí tó máa fi sọ pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀, wọ́n fẹ́ lọ sílé ọkọ àbọ̀ fẹ́ fẹ́ aya. Kẹ́ lọ jáwọ́ nínú rándanràndan marriage tó bá ti di pé ẹ kò wà under control, débi pé tẹ́ bá ti ṣe nǹkan, ẹ máa lura yín, ẹ máa fọ́ra yín lójú, ọmọdé máa rí. Ẹ jọ, ẹ pàṣẹ fújà lọ, kó ní kálukú máa lọ́n lọ. Ẹ̀ kì í ṣe dandan. Tẹ́ ẹ bá ti lè cope pẹ̀lú ra yín, kẹ́ manage ẹ̀ débi tó pé ẹ máa lọ fún àwọn ọmọ yín ní attention deficit hyperactivity disorder, ẹ pàṣẹ fúnjà lọ, torí pé tó bá ti bẹ̀rẹ̀, I am telling you, ẹ ní like ẹ. I'm telling you, àwọn ọmọ yẹn máa wọn ò ní lè register nǹkan tó ń ṣe pé kíní sọpọlọ wọn, so wọn ò ní lè concentrate, wọn ò ní lè kàwé. Ẹ̀yin ò dẹ̀ ní mọ̀ pé ẹ̀yin lẹ ń damage ọpọlọ wọn. Ẹ jẹ́ ká lọ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ara wa. Tá bá ti wà nínú ilé, tó bá ti di ọ̀rọ̀ gbàgídígbàgbàgbà, ká máa lura wa, kó ní kálukú máa lọ́nlọ́ ẹ̀, kì í ṣe dandan. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ káàárọ̀.